Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Ní báyìí, a máa kọjá lọ sí abala tí a ó fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa ti wà pẹ̀lú wa ní yàrá agbára. Olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ní àlejò wa. Orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Stephen Adéwálé. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olótú, ẹ kú.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ ṣé olótú.
A dúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wa o.
Ẹ ṣeun olótú.
Ẹ ṣeun.
Ẹ̀yin ará lé, kókó tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ìmọṣẹ́lójú àti ìdaṣẹ́sílẹ̀ eléyìí tó jẹ́ ti ìfanilétí tí àjọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga tí wọ́n fi tó ìjọba létí. Bó tilẹ̀ jẹ́ pé lánàá òde ni ìròyìn fi léde pé wọ́n ti fagilé ìyanṣẹ́lódì ọ̀hún, tí wọ́n sì ti sún ọjọ́ gbèdéke ọ̀hún síwájú pẹ̀lú oṣù kan, nígbà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá tí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n sì sọ pé wọ́n fún ìjọba àpapọ̀ ní àkókò oṣù kan láti ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ìbéèrè wọn tí wọ́n ń béèrè fún. Àmọ́ n tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ló ní ṣe pẹ̀lú pé àwọn ìmọṣẹ́lójú wọ̀nyí, ṣé fún ìdàgbàsókè ẹ̀kọ́ ni àbí ìfàsẹ́yìn ètò ẹ̀kọ́, àbí kí ni yóò jẹ́ àbáyọrí rẹ̀? Ó ní àlejò wa fẹ́ bá wa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun olótú.
Ìmọṣẹ́lójú àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ó ti ń di lemọ́lemọ́, tí gbogbo àwọn aráàlú sì mọ̀ pé kò sí bí a ti fẹ́ ṣàlàyé rẹ̀, ó ní ṣe pẹ̀lú ìfàsẹ́yìn ètò ẹ̀kọ́. Bákan náà ló sì tún ní ṣe pẹ̀lú pé wọ́n fẹ́ kí ìjọba kó gbọ́nwọ́ sí àwọn ìlànà àṣeyọrí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ gẹ́gẹ́ bí òwòye àwọn ìṣẹ̀lẹ̀ àwùjọ, ojú wo ni ẹ fi wò ó, torí ó fẹ́ bọ́ sí onígun méjì?
Ẹ ṣeun olótùú lẹ́ẹ̀kan sí i. Àwọn ènìyàn wa, ó ní ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ wípé, tí wọ́n máa ń sọ lédè òyìnbó, ṣùgbọ́n ní ohun tó túmọ̀ sí ní èdè Yorùbá ni wípé kò sí bí orílẹ̀-èdè ṣe lè dàgbà tó lè dàgbà ju bí ìpele ìmọ̀ wọn bí ó ṣe wà lọ. Kò tiẹ̀ ń ṣe orílẹ̀-èdè nìkan, bó tiẹ̀ jẹ́ agbègbè, bó jẹ́ èèyàn, bó jẹ́ èèyàn ẹlẹ́ran ara ẹnìkan, kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe lè dàgbà ju ìmọ̀ tó jẹ́ wípé ó ní lọ. Ohun tí yẹn jẹ́ ká mọ̀ ni wípé ìmọ̀ ó ṣe pàtàkì láwùjọ. Tẹ́ bá tiẹ̀ wá wo orílẹ̀-èdè wa, àbí tó jẹ́ wípé ó wà lára àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé ó ń dàgbà sókè nípa ti ètò ọrọ̀ ajé, ẹ máa rí wípé tí wọ́n bá ti ń ṣe àlàyé, àbí táwọn olórí wa gan bá tiẹ̀ ti ń sọ ìdí tó jẹ́ wípé ìfàsẹ́yìn fi wà fún orílẹ̀-èdè wa, kò sí bí wọ́n ṣe máa sọ lọ tí wọ́n ní sọ wípé pé àwọn ìjọba amúnisìn tí wọ́n kó wa, tó jẹ́ wípé wọ́n ṣe ìjọba orílẹ̀-èdè wa títí di ọdún 1960, wípé wọ́n kó ipa ribiribi nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀ sí wa. Púpọ̀ ní wọ́n dẹ̀ tún máa tọ́ka sí wípé ìdí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ tí wọn ò fi ṣe dáadáa ni wípé ètò ẹ̀kọ́ wọn nígbà tí wọ́n wà ní abẹ́ ìjọba amúnisìn pé kò dán mọ́rán tó. Tá a bá wá wò ó, ohun tí àwọn olórí wa ń sọ yẹn, tá a bá wá wò ó sí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ń sìn, a máa rí wípé ètò ẹ̀kọ́, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ìfàsẹ́yìn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa lénìí tó jẹ́ wípé a ní lè tọpinpin ẹ̀ sí ti bí ètò ẹ̀kọ́ wa bí ó ṣe jẹ́. Tẹ́ bá wá wo, tẹ́ bá wo ìgbà tó jẹ́ wípé ẹ wà ní ilé ẹ̀kọ́, tẹ́ bá fi wé ti ilé ẹ̀kọ́, tẹ́ bá ètò ẹ̀kọ́ tó jẹ́ wípé ó wà ń tà ń sìn, ẹ máa rí wípé ìyàtọ̀ gbáà ló wà pátápátá. Púpọ̀ nínú àwọn tó jẹ́ wípé wọ́n tiẹ̀ làmìlaaka, tó jẹ́ wípé wọ́n ń jẹ́ kí ètò ẹ̀kọ́ wa kó ní ìlọsíwájú ní nǹkan bí 50 ọdún sẹ́yìn, ní nǹkan bí 40 ọdún sẹ́yìn, púpọ̀ nínú wọn ló jẹ́ wípé wọ́n ṣì wà láyé láyé láàyè ńsìn tí wọ́n ti dàgbà, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò tiẹ̀ sí ní láti ọdún tó ti pẹ́ ni wọ́n ti fi ètò ẹ̀kọ́ wa sílẹ̀, tí wọ́n ti lọ sí ìlú òyìnbó tí wọ́n ti ń ṣe, tó jẹ́ wípé wọ́n ti wá ohun tí tó jẹ́ pé wọ́n ti wá ọ̀nà àtijẹ àti mu lọ. Ìyẹn ló jẹ́ pé òun ló fi jẹ́ pé ní lénìí sìn, ohun táwọn olóyìnbó ń pè ní brain drain, wípé kò sí pé àwọn ọpọlọ tó yẹ kán lè mú ìdàgbàsókè bá ìlú, púpọ̀ nínú wọn ni wọ́n ti lọ. Kì í ṣe nípa ti tẹ́ bá wo àwọn ti dókítà, àbí ti àwọn ti nurse, kò sí ìpele tí ẹ wò, bó jẹ́ ti àwọn elétò ẹ̀rọ ni o, ti engineering, kò sí ètò, kò sí ẹ̀ka tẹ̀ wò tó jẹ́ wípé ẹ ti ní rí ohun táwọn olóyìnbó ń pè ní brain drain yẹn, tó jẹ́ wípé ẹ ní rí. Tẹ́ bá dẹ̀ wá tọpẹ́, máa rí wípé ohun tó jẹ́ kí ìfàsẹ́yìn yẹn kó tún wá wà púpọ̀ jù gbáà ni wípé ètò ẹ̀kọ́ wa ní pàápàá láwọn ilé ẹ̀kọ́ gíga, kò sí bó ṣe rí ní 30 ọdún sẹ́yìn, bó ṣe rí ní 40 ọdún sẹ́yìn, bẹ́ẹ̀ kọ́ ni nǹkan rí mọ́ ńsìn. Àwọn ó tiẹ̀ wá burú jáì débi wípé púpọ̀ nínú àwọn tó jẹ́ wípé a tiẹ̀ ní í sìn, tó jẹ́ wípé wọ́n wà nídìí iṣẹ́ yẹn, púpọ̀ nínú wọn ló jẹ́ wípé ìdí tí wọ́n fi wà bẹ́ẹ̀ ni wípé bóyá torí pé wọn ò tiẹ̀ rí ọ̀nà míì láti wípé kí wọ́n bá lọ, nítorí wípé kò sí ohun tó fẹ́ẹ̀ jẹ́ ohun ìwúrí lóhun tó wà ńlẹ̀ mọ́. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ohun tí àwọn àjọ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń jà fún. Ẹ máa rí wípé púpọ̀ nínú àwọn nǹkan wọ̀nyẹn, ó tiẹ̀ jẹ́ pé tí wọ́n bá ti ń sọ lọ, tí wọ́n bá ti ń sọ bọ̀, ìjọba máa ní ètò ọ̀rọ̀ lórí ti owó àjẹmọ́nú wọn ni wọ́n ń jà fún. Ṣùgbọ́n púpọ̀ nínú tí wọ́n ń jà fún yẹn, ohun tó jẹ́ wípé ó lè jẹ́ kí ìdàgbàsókè kó bá ètò ẹ̀kọ́ wa ni, ohun tó lè jẹ́ wípé ó lè fà á tó jẹ́ wípé àwọn tó jẹ́ wípé wọ́n tí wọ́n làmìlaka nídìí ìmọ̀, tó jẹ́ wípé wọn ò ní máa fi ètò ẹ̀kọ́ wa sílẹ̀ láti pé kí wọ́n máa sá lọ sí ìlú àwọn ọba àbí ilẹ̀ òkèèrè níbi tó jẹ́ wípé ilẹ̀ ti gbérọ̀ díẹ̀ fún wọn. Ohun tí wọ́n ń jà fún nìyẹn lákọ̀ọ́kọ́.
Bí a bá wo, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Ẹ ṣe lẹ́ẹ̀kú.
Bí a bá wo àwọn ohun tí wọ́n ń jà fún yìí, àwọn ìjọba náà ń ṣàlàyé pé lára àwọn ìrànlọ́wọ́ táwọn ń ṣe fún àwọn ilé ẹ̀kọ́ gíga ni wípé owó tí ilé ẹ̀kọ́ gíga ń pa wọlé lábẹ́lé, àwọn ti yááfì rẹ̀ fún wọn pé àwọn ò ní fọwọ́ kàn. Bákan náà ni ìjọba ló ń san owó ọ̀yà àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga. Bákan náà ni ìjọba ń mú àwọn owó tó ní ṣe pẹ̀lú owó orí tí wọ́n gbà lórí àwọn nǹkan àlùmọ́ọ́nì bẹtiró tí wọ́n ń fi fún àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí láti fi ṣe ìdàgbàsókè ní àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí. Ǹjẹ́ kì í ṣe pé ńṣe ló yẹ kí àwọn àjọ olùkọ́ àti àwọn òṣìṣẹ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga yìí kí wọ́n máa béèrè bí àwọn adarí wọn ní àwọn ilé ẹ̀kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe àwọn owó yìí dípò kí wọ́n máa lọ bá ìjọba?
Ẹ ṣeun olótùú. Ètò ẹ̀kọ́ ó jẹ́ ohun tó jẹ́ wípé báyìí sọ tó jẹ́ wípé kì í ṣe ó jẹ́ ohun àkọ́kọ́ tó jẹ́ wípé ó jẹ́ iṣẹ́ ìjọba tí ìjọba gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn, nítorí wípé tí ìdàgbàsókè bá fẹ́ wà ní ìlú, a nílò àwọn tó jẹ́ wípé wọ́n ọpọlọ wọn pé ní àwọn tí ẹ̀kọ́ wọn tí ó dáńtọ́ ní àwọn ẹ̀ka kọ̀ọ̀kan, tó jẹ́ wípé a ní lè sọ wípé a nídìí àwọn èèyàn ní ẹ̀ka yìí o, bóyá nípa ti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ ni, pé àti ẹ̀ láwọn tó jẹ́ wípé wọ́n dáńtọ́ lágbègbè yẹn. Nítorí náà ló fi jẹ́ wípé gbogbo ìlú, bó jẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ni àbáwọn ìlú tí ò tiẹ̀ nídàgbàsókè, tí wọ́n máa rí wípé ètò ẹ̀kọ́ wọn, ohun tó jẹ́ wípé iṣẹ́ àkọ́kọ́ tó jẹ́ iṣẹ́ ìjọba nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé àlàyé tó àbí èyí tí àwọn ìjọba ń ṣe àti èyí tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ẹgbẹ́ olùkọ́ ń ṣe, ẹ jẹ́ ká gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan, àmì sí ká gbé wọn tira sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Lákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan wípé ìjọba ní àwọn ń san owó àwọn olùkọ́. Ẹ wá jẹ́ ká wo owó tí ìjọba ń san yẹn ní owó àwọn olùkọ́ wọ̀nyẹn, ká tiẹ̀ wò sí orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n wà ní ilẹ̀ adúláwọ̀. Tẹ́ bá wo ìpele tó ga jù ní ilé ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ gíga, òun ní ti àwọn professor tó jẹ́ wípé àwọn ọ̀jọ̀gbọ́n, ìyẹn àwọn yẹn ló jẹ́ wípé wọ́n ti kàwé, tó jẹ́ wípé wọ́n ti débi tó lápẹẹrẹ nínú iṣẹ́, wọ́n ti kàwé dókè pátápátá. Kẹ́ẹ̀dẹ̀ tó lè ka ìwé dé ibi kẹ́ẹ̀ tó lè ka ìwé dé ibi tó lápẹẹrẹ yẹn, ó kéré jù, ẹ ti máa lò bí ọdún at least ẹ máa ti lò bí 20 ọdún nínú Ó kéré tán nínú iṣẹ́ yẹn.
Ó kéré tán.
Tẹ́ bá wá wò sí, tẹ́ bá wo orílẹ̀-èdè wa, ká wò sí orílẹ̀-èdè tó jẹ́ wípé orílẹ̀-èdè wa lé ní sìn, professor tó jẹ́ wípé ó gbà jù pátápátá, tó jẹ́ wípé ó tiẹ̀ ti pẹ́ nínú iṣẹ́ yẹn, òun ló ń gba Òun ló ń gba bíi ₦440,000. Ni mo bá yẹ fẹ́ sọ ní èdè Yorùbá, ṣùgbọ́n ó máa yé àwọn ènìyàn wa nílé.
Òjìléní irinwó náírà.
Òun ló ń gba 440,000. Kì í tún wá ṣe pé gbogbo owó yẹn ni wọ́n máa kó délé. Ẹ mú gbàgbé pé wọ́n máa yọ àwọn oríṣiríṣi owó ń bẹ̀, nítorí pé gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè a ní ẹ̀tọ́ láti san owó orí. Wọ́n máa yọ owó orí, wọ́n máa lẹ́yìn tí wọ́n bá yọ gbogbo nǹkan wọ̀nyẹn tán, olùkọ́ àgbà pátápátá, agídí ni wọ́n fi ń rí ₦400,000 tí wọ́n fi ń rí mú lọlé. Tẹ́ bá wá wo olùkọ́ tó jẹ́ pé ó jẹ́ pé olùkọ́ tó jẹ́ pé ó tiẹ̀ jẹ́ professor, tó jẹ́ ọ̀jọ̀gbọ́n fún bí ọdún kan ní orílẹ̀-èdè Kenya, tó jẹ́ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ fún àpẹẹrẹ, ẹ máa rí pé tẹ́ ẹ bá ṣẹ́ owó tí olùkọ́ yẹn ń gbà lóṣù kan, tẹ́ ẹ bá ṣẹ́ sí owó tiwa ní orílẹ̀-èdè wa, olùkọ́ yẹn, ọmọ orílẹ̀-èdè wa tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Kenya, ó ń gba bí ó ń gba, mi mo bá fẹ́ sọ ní, ó ń gba ₦1.8 million ní orílẹ̀-èdè Kenya.
Ìyẹn mílíọ̀nù
Mílíọ̀nù kan
Ká má tí wàá sọ ti orílẹ̀-èdè South Africa. Tẹ́ bá wo ọmọ orílẹ̀-èdè wa tó jẹ́ wípé ó jẹ́ professor, tó tiẹ̀ jẹ́ ọdún kan, kì í ṣe ẹni tó jẹ́ pé ó tiẹ̀ ti pẹ́ àti tó ti pẹ́ bí ọ̀jọ̀gbọ́n o, tó jẹ́ wípé ó wà ní, tó jẹ́ wípé oye owó yẹn tó jẹ́ pé ó kàn àbí ó tiẹ̀ di ọ̀jọ̀gbọ́n fún bí ọdún kan àbọ̀dún 2 ní orílẹ̀-èdè South Africa, ó ń gbà lé ó ń gba nǹkan tó tó bí mílíọ̀nù 2.5 ní owó orílẹ̀-èdè wa. So kẹwàá, mo fẹ́ kẹ́ ẹ gbé owó yẹn sí ẹ̀gbẹ́ ara wọn. Kìdẹ̀ wọ́n á ṣe wípé bóyá gbogbo àlàyé tí ìjọba ń ṣe yẹn tí wọ́n á gbé sẹ́ gbogbo orí gbogbo bá ṣe ń sọ̀rọ̀ ní orílẹ̀-èdè yìí, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ wípé a ní tán jẹ́ tí tán wà ní abẹ́ ìjọba tí a ní pátápátá, wọ́n jẹ́ bí 10,000, 10,628. 10,628 yẹn bí as at lé ní o tá à ń sọ̀rọ̀ yìí, 10,628 ní gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ wípé a ní ní orílẹ̀-èdè wa. Gbogbo owó tí ìjọba ń san fún àwọn ọ̀jọ̀gbọ́n yẹn ní ọdún lápapọ̀, ó jẹ́ ₦4.2 billion. Ìyẹn pẹ̀lú pé gbogbo orí gbogbo ó jẹ́ every gbogbo ẹ̀ jẹ́ ₦4.2 billion. Tẹ́ bá wá wo àwọn ìjọba, àwọn tí ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá kó ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ àti ti ilé ìgbìmọ̀ aṣòfin kékeré, tẹ́ bá kó wọn papọ̀, wọ́n jẹ́ 469 lápapọ̀ ní ọdún. Ìjọba kan náà tó ń san ₦4.2 billion fún gbogbo àwọn fún àwọn òṣìṣẹ́ tó lé ní ẹgbẹ̀rún, fún àwọn ọ̀jọ̀gbọ́n tó lé ní 10,000, wọ́n ń san ₦183 billion fún àwọn Fún àwọn olóṣèlú.
olóṣèlú.
So kẹ́ wá wo ìyàtọ̀ tó wà láàárín méjèèjì. Kì í ṣe wípé owó yẹn ni ò sí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wa ni wípé àlàyé àwáwí tí ìjọba ń ṣe wípé wọ́n ti ní pé kí owó tí èèyàn tí ilé ẹ̀kọ́ bá ti ń pa, pé kí wọ́n máa fi san owó, pé kí wọ́n máa fi san owó wọn. Àwọn ohun tí ìjọba ń fẹ́ ni wípé kí àwọn ilé ẹ̀kọ́ gíga kó tiẹ̀ wá kó wá kọjá ohun tí ọmọ tálákà tó jẹ́ wípé ó lè ṣe. Ìjọba tó jẹ́ wípé wọ́n ń san ₦70,000 gẹ́gẹ́ bí Owó oṣù, kò jẹ́ ń ṣe gbogbo, kò ń ṣe gbogbo àwọn ìjọba ni wọ́n ti ń san sìn.
owó oṣù.
Àìmọye àwọn ìjọba ìpínlẹ̀ tó jẹ́ wípé wọn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ní tán, wọn ò tí ì bẹ̀rẹ̀ láti máa san owó yẹn. Ohun tí yẹn ń yé wa ni wípé tí ká tiẹ̀ wá gbà wípé bóyá wọ́n ń san ₦70,000 yẹn, ẹ má gbà wípé lórí 70,000 yẹn ni àwọn òṣìṣẹ́ wọ̀nyẹn tí wọ́n ti máa yọ owó orí, tí wọ́n ti máa yọ ẹ̀yìn orẹ́yìn, owó tó máa bá wọn délé lóṣù ó lè má ju bí 52,000 sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń gbà míì gan bíi ₦50,000 ló máa bá wọn délé. Now, tẹ́ bá wá wo iye owó yẹn tí wọ́n ń gbà lóṣooṣù yẹn, kẹ́ ṣírò 50,000 yẹn sí oye owó ọdún, ó jẹ́ bí ₦600,000 ní ọdún. Ẹ má gbàgbé pé lára owó yẹn, ẹni òṣìṣẹ́ yẹn ó máa san owó ilé, ó máa tọ́jú, ó máa san owó mọ́tò, owó ọkọ̀ tó máa gbé lọ ibi iṣẹ́, tó máa dé padà, ó dẹ̀ máa jẹ, ó máa bọ́ ẹbí ẹ̀. Tó bá wá jẹ́ pé òṣìṣẹ́ yẹn, tó bá wá jẹ́ pé ó ní ọmọ kan, bí wọ́n ṣe ń kà láwọn ìlú tó jẹ́ wípé wọ́n ní lọ síwájú nìyẹn. Ẹ gbọ́dọ̀ gbé ètò ẹ̀kọ́ kọjá ohun tí òbí kan tó jẹ́ wípé kò ní ọwọ́ apá òbí ò ní lè ká. Nígbà tí òbí yẹn bá wá ń gba ₦600,000 ní ọdún, tó jẹ́ wípé owó ilé lásán, àmọ́ ohun tó wo ilé ń san sìn, bó tiẹ̀ jẹ́ pé ilé kọjú sí mi kí n kọjú sí ẹ, ó kéré jù pátápátá bóyá ó ń san bíi ₦70,000 nínú owó yẹn, owó á kù bíi ₦530,000 lẹ̀. Owó tí wọ́n máa fi jẹun lọ́dún Ṣé kò ní fẹ́ tó bí ₦300,000?
Á tiẹ̀ jù bẹ́ẹ̀.
Ó máa jù bẹ́ẹ̀. Ká tiẹ̀ wá gbà pé wọ́n tiẹ̀ gbìyànjú bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá wá wo gbogbo wọn, bóyá ara ọmọ ò yá, bóyá ọmọ ń lọ ilé ẹ̀kọ́, ó ń ṣe gbogbo lẹ́yìn òrẹ́yìn, owó tó máa kù lọ́dún ó lè má kù ju ₦50,000 mọ́. Nígbà tí ìjọba tọmọ yẹn bá wá fẹ́ lọ, tọmọ òṣìṣẹ́ yẹn tó bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ gíga, tó bá fẹ́ wọ ilé ẹ̀kọ́, tí wọ́n wá sọ fún wípé ńsìn àwọn ilé ẹ̀kọ́ wa tó jẹ́ wípé wọ́n tiẹ̀ tó jẹ́ wípé wọ́n ń gbà tó kéré jù, tọmọ bá ṣẹ̀ fẹ́ wọlé, ló jẹ́ wípé bóyá wọ́n máa san bíi 100,000 náírà, ìyẹn bíi ₦100,000 fún gbogbo fún owó òṣìṣẹ́ yẹn. Ó tún mọ jẹ́ wípé ikùn ọ̀tún máa yọ sí tòsì, kò jẹ́ wípé ó tó lè rí owó yẹn. Ṣùgbọ́n ohun tí ìjọba wa ń sọ ni wípé owó yẹn o, pé lóòótọ́ wọ́n ti fi jẹ àwọn ilé ẹ̀kọ́, ṣùgbọ́n ẹ má gbàgbé pé àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí, ohun kan wà tí wọ́n ń pè ní maintenance, ní ọba ìfẹ́ sọ ní Yorùbá. Maintenance yẹn, Tá a bá kọ́ ilé lásán, tá a bá kọ́, tíyàn bá tiẹ̀ kọ́ ilé, ẹ mọ̀ pé ibi tá ẹ fi ilé yẹn sí ní ọdún 10 sẹ́yìn, ibẹ̀ kọ́ ló máa wà ń sìn.
àmójútó.
Ẹ gbọ́dọ̀ kí ilé yẹn tó lè wà bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ máa rí wípé ẹ ń ṣe upgrading lójú méjèèjì. Kìdá ń ṣe yẹn nìkan, tọ́mọ bá tún dàgbà, bóyá ilé yàrá kan ni, ẹ gbọ́dọ̀ tún sún ọsọ di yàrá bíi yàrá méjì àbí yàrá mẹ́ta. Ẹ má gbàgbé pé gbogbo àwọn owó tó ń wọlé wọ̀nyẹn ló jẹ́ wípé wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Yàtọ̀ sí yẹn, gbogbo oríṣiríṣi àwọn owó ló jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ gíga ná, tó jẹ́ wípé kéékèèké, tó jẹ́ pé kò wọ́n sí ojú àwọn ará ìta. Fún àpẹẹrẹ pé ká tiẹ̀ tọ́mọ bá fẹ́ ṣe ìdánwò lásán, wọ́n máa tẹ gbogbo àwọn ìwé tí wọ́n máa fi ṣe ìdánwò. Ẹ̀yìn rẹ̀yìn, owó tí àwọn ilé ẹ̀kọ́ ná láti wípé kí wọ́n tiẹ̀ máa fi ṣe maintenance, kí wọ́n ó ń lọ sí ẹgbẹ̀rún, ó ń lọ sí bílíọ̀nù náírà.
Lórí ọ̀rọ̀ ìṣàmójútó ilé ẹ̀kọ́ gíga yìí, àwọn òwòye kan tó fi ojú mìíràn wò ó pé tí a bá wo eléyìí tí ó jẹ́ ojúṣe àwọn ọ̀jọ̀gbọ́n gan-an ní ilé ẹ̀kọ́ gíga, ó dàbí ẹni pé wọn ò ṣe é tó. Kí nìdí tí wọ́n fi ń sọ̀rọ̀ eléyìí ni pé tá a bá wo àwọn ilé ẹ̀kọ́ gíga tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, a fẹ́ẹ̀ rí tó ìdá 10 nínú ọgọ́rùn-ún wọn tó ń pèsè inú ara rẹ̀. Pẹ̀lú gbogbo iye ọdún tí wọ́n ti dá àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí sílẹ̀ àti àwọn ọ̀jọ̀gbọ́n tó wà ní àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn òwòye kan sọ pé ọ̀nà àti pawó wọlé fún àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí, àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí wọn ò ṣe àmúlò rẹ̀ ní ọ̀nà tó tọ́ àbí wọn ò ṣàmúlò rẹ̀ dáadáa láti rí i pé wọ́n pawó wọlé dáadáa. Ní tí wọ́n ń dúró dè ní owó iléèwé. Lóòótọ́ ni wọ́n ń dúró de owó iléèwé, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní gbogbo ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀ ni wọ́n ti fi kún owó iléèwé wọn, tí owó iléèwé wọn sì ti di gọbọi. Àwọn owó wọ̀nyí tó wá ń wọlé sí àsùnwọ̀n àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí, kí ló dé tí àwọn àjọ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tí wọn ò máa béèrè ìjábọ̀ bí àwọn adarí ilé ẹ̀kọ́ gíga, ìyẹn àwọn vice chancellor, bí wọ́n ṣe ń ná owó wọ̀nyí, kí wọ́n mójútó? Kí ló dé?
Ẹ ṣeun olótùú. Lákọ̀ọ́kọ́, ìjà tí àwọn àjọ akẹ́kọ̀ọ́ ń jà, ìjà tó jẹ́ wípé kì í ìjà àwọn olùkọ́ àtàwọn ẹgbẹ́ olùkọ́ ń jà, kì í ṣe ìjà tó jẹ́ wípé ọ̀nà kan ló gbà. Bẹ́ẹ̀ ṣe rí àwọn àjọ ASUU tí wọ́n ń jà pẹ̀lú ìjọba àpapọ̀ náà ló jẹ́ wípé wọ́n ń jà pẹ̀lú àwọn olórí àwọn àjọ ní àwọn ilé àwọn yunifásitì kankan. Lákọ̀ọ́kọ́ ná, gbogbo àwáwí tí àwọn ènìyàn wa ń ṣe, mo rí gẹ́gẹ́ bí àwáwí ọ̀ pé bóyá púpọ̀ nínú wọn, wọn ò fi gbogbo ara láti ẹ̀ ti fi mọ ohun tó ń ṣẹlẹ̀ láwọn iléèwé gíga wọ̀nyẹn. Lákọ̀ọ́kọ́, kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé bóyá bá ṣe máa sọ̀rọ̀ lórí àwọn corruption, ìwà ìbàjẹ́, ìwà ìṣòwò tó ń wáyé láwọn ilé ẹ̀kọ́ gíga, tó jẹ́ wípé ẹ̀ ní nàka ẹ̀bi sí ìjọba àpapọ̀. Lákọ̀ọ́kọ́ náà, kì í ṣe ilé ẹ̀kọ́, kì í ṣe àwọn olùkọ́ ló jẹ́ wípé, kì í ṣe àwọn akẹ́kọ̀ọ́, I mean, àwọn olùkọ́ ló jẹ́ wípé wọ́n yan àwọn tí wọ́n ń ṣe àkóso àwọn ilé ẹ̀kọ́ yìí. Olórí orílẹ̀-èdè, ìjọba àpapọ̀, àwọn ni wọ́n máa yan ẹni tó máa jẹ́ vice chancellor. Lẹ́yìn tí wọ́n bá yan tán, àwọn ni wọ́n tún máa yan ẹni tó máa jẹ́ pro chancellor. Àwọn ni wọ́n máa ṣe gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa láti pé kí wọ́n yan àwọn registrar àtàwọn oríṣiríṣi àwọn tí wọ́n máa ṣe àkóso àwọn ilé. Ẹ̀yìn orẹ́yìn, àwọn ẹgbẹ́ àjọ òṣìṣẹ́, wọn ò ní ẹnu lórí àwọn tó jẹ́ wípé wọ́n dé, tó jẹ́ wípé wọ́n dé ipò wọ̀nyẹn. So àwọn tí wọ́n bá dé ipò, tí wọ́n bá tó ẹni tí wọ́n ń jábọ̀ fún, àwọn ará Àbújá náà ló jẹ́ wípé wọ́n ń jábọ̀ fún. So tí àìmọye ìgbà tó jẹ́ wípé àwọn àjọ olùkọ́, Tí wọ́n máa kọ ohun tí wọ́n ń pè ní petition, tí wọ́n máa kọ sáwọn àjọ EFCC àbáwọn àjọ míì tó jẹ́ wípé kò sí nǹkan tí àwọn àjọ yẹn máa ṣe, nítorí wípé àwọn àjọ EFCC, gẹ́gẹ́ bá ṣe mọ̀, wọn ò lè ṣe nǹkan kan láì ṣe pé bóyá olórí orílẹ̀-èdè àbáwọn ẹgbẹ́ tó wà níjọba tiẹ̀ wá ní ó dáa pé ẹ lọ ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n àwọn bí ìjọba wa tó wà lórí àlééfà, kì í ṣe ìjọba tó wà lórí àlééfà ń sìn, ìjọba tó ti wà láti nǹkan bí 30 ọdún, bí wọ́n ṣe ń ṣe ni wípé wọ́n ti push merit aside. Wọ́n rí wípé àwọn tí ẹni alákọ̀ọ́kọ́ tó bá fẹ́ yan olórí, wá wò pé ṣé ó jẹ́ ọmọ ẹgbẹ́ wa, ṣé ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó máa gbọ́ràn sí wa lẹ́nu, àbí ṣé ó jẹ́ ẹni tó jẹ́ wípé a ti jọ ń ṣe papọ̀ láti ọjọ́ tó ti pẹ́. Àwọn ìlànà, àwọn criteria tí wọ́n ń lò nìyẹn.
Ẹ̀yin aráalé, àlejò wa wọ́n ti ń bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, ìdaṣẹ́sílẹ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga àti àbáyọrí rẹ̀. Ó ní àwọn àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́ lù. Ẹ dákun, afẹ́ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ní báyìí, a máa tẹ̀síwájú nínú ìjíròrò wa pẹ̀lú àlejò wa lórí àkòrí ìdaṣẹ́sílẹ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga àti àwọn àbáyọrí rẹ̀. Àlejò wa ní Ọ̀gbẹ́ni Stephen Adéwálé. Ẹ kú ìjókòó látẹ̀kọ́.
Ẹ kú ìjókòó, àlejò wa. A dúpẹ́ púpọ̀ fún àwọn ìdáhùn yín. Àlejò wa, tá bá ní ká máa kà ní míní méjì mẹ́ta nísìnyí, a máa rí pé kì í ṣe ìgbà alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì tàbí ìgbà ẹlẹ́kẹta tí àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tó ti máa ń dáṣẹ́ sílẹ̀ nílé. Mo dẹ̀ mọ̀ pé nígbàkigbà tó bá ti dáṣẹ́ sílẹ̀ náà ni ìjọba àpapọ̀ máa bá wọn ní ọ̀rọ̀ àdéhùn. Àmọ́ pé dàbẹ́ ni pé àwọn ọ̀rọ̀ àdéhùn wọ̀nyí kò fẹ́ gún re, àbí kí n sọ wípé ọ̀rọ̀ àdéhùn yẹn kì í ṣe tọlọ́jọ́ pípẹ́. Kí ni àwọn nǹkan tẹ́ rò bóyá ó lè ṣokùnfà irú nǹkan báyìí léléyìí tí wọ́n ti ní àwọn fẹ́ fagilé ìyanṣẹ́lódì báyìí o, eléyìí tí ọ̀rọ̀ àdéhùn wọn pẹ̀lú ìjọba tá a fi jẹ́ ọlọ́jọ́ pípẹ́? Kí ni àwọn nǹkan tí ẹ lè rí sọ sí?
Ẹ ṣeun, olóòtú. Kó tó di wípé ẹgbẹ́ ASUU máa sọ wípé àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀, ẹ wá rí pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ìyẹn táwọn pè ní, táwọn lè mọ̀ pè ní negotiations, tó jẹ́ wípé ó ti máa máa lọ, ló jẹ́ wípé ó ti máa máa lọ. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé bẹ́ẹ̀ ṣe sọ, kì í ṣe ìgbà kejì, kò tiẹ̀ ní jẹ́ bí ìgbà kẹwàá láti nǹkan bí ọdún 10 tá a ti wò ní sẹ́yìn sí, tó jẹ́ wípé ẹgbẹ́ àjọ ASUU tó jẹ́ wípé wọ́n máa daṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn ìjọba tá a ní, wọ́n jẹ́ àwọn ìjọba tó jẹ́ wípé tó bá ti di ohun ẹ̀rọ̀, wọn kì í gbóhùn ẹ̀rọ̀. Tó bá di ìgbà tó bá wá tó di líle ló jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa gbé àwọn ìgbésẹ̀. Ìgbésẹ̀ tí wọ́n gbé, tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin fún àpẹẹrẹ tí wọ́n gbé láàárín bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn, àwọn kò sí ohun tó jẹ́ wípé ó dá wọn lọ́wọ́, ó ń dá wọn dúró láti má gbé ìgbésẹ̀ yẹn láti nǹkan bí ọdún kan, ọdún 2 sẹ́yìn. ASUU ti wà lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, lórí ìbánidúrà yìí, wọ́n ti wà lórí ẹ̀ láti nǹkan bí ọdún 3, tó jẹ́ wípé àwọn ìjọba, àìmọye ìgbà tó jẹ́ wípé àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe ojú ìjọba tí wọ́n tiẹ̀ ní yọjú sí àwọn ìpàdé wọ̀nyẹn, tó jẹ́ wípé àwọn àjọ ASUU tiẹ̀ máa lọ síbẹ̀, jẹ́ pé wọ́n dẹ̀ máa jókòó tí wọ́n tún máa padà sí ilé wọn. Ṣùgbọ́n ìgbà tó bá ti wá di wípé wọ́n daṣẹ́ sílẹ̀ ló jẹ́ wípé a tó máa máa gbọ́ gbogbo àwọn ohun tó jẹ́ wípé à ń gbọ́ yìí. Ohun tó jẹ́ wípé ó lè fa tó jẹ́ wípé ó lè fà á kírú nǹkan báyìí kó má wáyé mọ́, òun ni wípé kí ìjọba kí wọ́n kó jẹ́ wípé kí ìjọba wa kí wọ́n jẹ́ ewé tó jẹ́ wípé wọ́n máa máa fi tó jẹ́ pé tọ́rọ̀ bá ṣe ṣẹlẹ̀, wọ́n máa máa address àwọn ọ̀rọ̀ yẹn lójú ẹsẹ̀. Òun ló fi jẹ́ wípé ohun tó jẹ́ wípé tí ò fi lè jẹ́ kó wáyé mọ́ nìyẹn. Ẹ dẹ̀ máa rí pé àwọn agreement tí wọ́n ń jà léyìí kì í ṣe ohun tó jẹ́ wípé ó ṣẹ̀ ṣẹlẹ̀, àwọn ohun tó jẹ́ wípé láti nǹkan bí ọdún 2009 ló jẹ́ wípé wọ́n ti wà ní orí ẹ̀. Ohun tí yẹn ń jẹ́ kó yé wa ni wípé kò ná ìjọba ní nǹkan kan láti yí jẹ́ wípé kí wọ́n tiẹ̀ gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé ó máa lè jẹ́ kọ́rọ̀ yìí kó jẹ́ wípé tó jẹ́ pé ó máa tí ó jẹ́ pé àjọ ASUU tí wọ́n ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, torí wọn tí wọ́n ń jà fún sí wọn tiẹ̀ jà lórí wípé bóyá kí ìjọba kí wọ́n fi lé.
Owó oṣù àwọn òṣìṣẹ́. Ohun tí wọ́n ń jà lé ni wípé kí àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ àwọn olùkọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí, kí wọ́n lè ní àwọn ohun tó tọ́ láti wípé kí wọ́n fi lè mú ìdàgbàsókè bá ìlú, kí wọ́n dẹ̀ lè fi kó àwọn ọmọ. Òun ló jẹ́ pé bí àwọn olótùú ṣe béèrè lẹ́ẹ̀kan wípé wọ́n ní pé àwọn akẹ́kọ̀ọ́ bá ṣe ní àwọn ọ̀jọ̀gbọ́n wọ̀nyí tó pé kò tiẹ̀ sí wípé ilé ẹ̀kọ́ gíga kan pé wọ́n tiẹ̀ lè sọ wípé bóyá wọ́n ní inú ara wọn. Ṣùgbọ́n àmọ́ àwọn ilé ẹ̀kọ́ gíga yìí náà àbáwọn ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ wọn náà dàbí àwọn tó jẹ́ wípé ó jẹ́ ti ará ìlú ni. Lákọ̀ọ́kọ́, ìjọba wọn ó ní àwọn ohun tó jẹ́ wípé ó yẹ kí wọ́n ṣe. Àwọn olóyìnbó máa ń sọ pé àwọn kankan wọn, àwọn máa ń pè àwọn kan ní basic amenities, infrastructural facilities, àwọn nǹkan wọ̀nyẹn tó jẹ́ pé àwọn amáyédẹrùn, àwọn nǹkan wọ̀nyẹn gbọ́dọ̀ kọ́kọ́ wà. Iṣẹ́ ìjọba ni láti jẹ́ kí àwọn nǹkan wọ̀nyẹn kí ó wà. Táwọn nǹkan wọ̀nyẹn bá wá wà, ìyẹn ló máa jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n lè ronú láti jẹ́ pọ̀ ọ̀nà tá a máa gbà tá a máa fi. Ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé ó jẹ́, mo ti ṣàlàyé owó oṣù lẹ́ẹ̀kan fún àpẹẹrẹ, tó jẹ́ wípé tẹ́ bá fẹ́ gbé, tẹ́ bá ní ẹ fẹ́ ṣe ohun tí wọ́n ń pè ní ìwádìí yẹn, research fún àpẹẹrẹ, tẹ́ bá ní pé ẹ ti ẹ̀ jẹ́ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga, pé ẹ fẹ́ ṣe ìwádìí, tẹ́ bá lẹ fẹ́ tẹkọ̀ pẹ̀lú àìsí ìdáàbòbò yìí, ẹ lè sọ wípé ẹ fẹ́ lọ láti bí ń sìn pé ẹ fẹ́ máa lọ sí ìlú Kánò láti gbé ká ẹ lọ ṣe ìwádìí lójú ọ̀nà, kẹ́ẹ̀tì ẹ̀ tó débẹ̀ gan, ó ti lè rẹ̀ yín. So ohun tẹ́ ẹ lè ṣe tó fi lè rọrùn ní wípé bóyá ẹni ẹ fẹ́ wọkọ̀ ojú òfurufú, tẹ́ bá lẹ fẹ́ wọkọ̀ ojú òfurufú yẹn láti Èkó lásán sí, ẹ máa sọ̀rọ̀ bíi ₦250,000 pé ká ẹ tó lè débẹ̀. Ṣé ọ̀jọ̀gbọ́n tó ń gba 400 tí ò gba 400,000, ṣé òun ló máa àlọ́ nìyẹn o, kò tí ì kan àbọ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ohun tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa ni wípé ó ṣe jẹ́ wípé àwọn ọ̀jọ̀gbọ́n táwọn à ń bí tí ò tó jẹ́ wípé wọn tí wọ́n mú ìlọsíwájú, ó ṣe jẹ́ pé tí wọ́n bá dé àwọn ìlú wọ̀nyẹn, àwọn gangan ni wọ́n ti ẹ̀ ń mú ìdàgbàsókè tó pọ̀ jù báwọn ìlú wọ̀nyẹn. Ìyẹn jẹ́ kó yé wa wípé kì í ṣe wípé bóyá wọn ò mọ ohun tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n kò sí àwọn ìjọba ò mú ohun ọ̀nà, wọn ò ṣe ọ̀nà tó jẹ́ wípé ó lè fi rọrùn fún àwọn olùkọ́ láti wípé kí wọ́n lè ṣe ohun tó jẹ́ pé ó máa mú ìlọsíwájú.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká má bàa darí apá kan fìkan sílẹ̀, ẹ jẹ́ ká wo àbájáde àwọn ìmọ̀ṣẹ́lójú àbí ìyanṣẹ́lódì yìí. Kí ni àwọn ipa tó ní lórí àwọn olùkọ́ gan, lórí àwọn akẹ́kọ̀ọ́? Fún àpẹẹrẹ nísìnyí, a ní àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga. Bí wọ́n àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga bí wọ́n ti ṣe wá mẹ́ṣẹ́ lójú tó ń daṣẹ́ sílẹ̀ yìí, ẹ mọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí náà ni ó máa máa da àlàkalẹ̀ ètò yìí rú. Ǹjẹ́ a lè sọ pé ó ní ọ̀nà mìíràn, gẹ́gẹ́ bí ìwòye titi yín báyìí, ṣé ó ní ọ̀nà mìíràn tí àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lè máa gbà fi èrò ọkàn wọn hàn sí ìjọba láláì mọṣẹ́ lójú?
Ẹ ṣeun, olótù. Ó ní ó ti ipa tó ń kó nípa ìfàsẹ́yìn orílẹ̀-èdè ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe sọ, nítorí wípé àìmọye àwọn ọmọ tó jẹ́ ń sìn tó jẹ́ wípé iṣẹ́ ẹ̀kọ́ tó yẹ kí wọ́n kọ́ láàrin ọdún 4 tó jẹ́ wípé ó lè di ọdún 5, ó lè di Ó lè di ọdún 6.
ọdún 6.
Ọ̀rọ̀ yìí dẹ̀ ti wà ń ta tipẹ́ pé ó yẹ kí ọ̀nà mìíràn wà láti wípé kí wọ́n lè máa fi ẹ̀hónú wọn. Ṣùgbọ́n ohun tí mo máa ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n sọ̀rọ̀ wọn ni pé ọ̀nà mìíràn wo ni wọ́n rò wípé ìjọba wa tí wọ́n fi lè gbọ́ràn sí àjọ àwọn olùkọ́, nítorí wípé àwọn ọ̀nà wọ̀nyẹn, kó tó mo sọ lẹ́ẹ̀kan, kó tó di wípé àwọn ìjọba, kì í ṣe wípé bóyá àwọn olùkọ́ pé bóyá wọ́n ti ṣàdédé fẹ́ daṣẹ́lẹ̀ pé ó dá o pé àṣeṣẹ́ mọ́ o. Ẹ máa rí pé kó tó di pé wọ́n daṣẹ́lẹ̀ yẹn, ìjọba máa ti sún wọn kan Ìjọba máa ti sún wọn kan ògiri.
ògiri.
And ẹ má dẹ̀ wá pé ohun ìbànújẹ́ ló jẹ́ wípé téèyàn bá wà, ohun ìdùnnú ni wípé ẹ kọ́ pé ẹni tá ọmọ tá ẹ kọ́ ọ pé ẹ rí wọn tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ń ṣoríire. Ṣùgbọ́n gbà tẹ́ bá wá jẹ́ olùkọ́, tẹ́ bá rí wípé ẹ tiẹ̀ kò sí ohun tó jẹ́ wípé àwọn tó ń pè ní facilities láti ẹ̀ ti fi lè kọ́ àwọn ọmọ wọ̀nyẹn lọ́nà tó jẹ́ wípé ìlọsíwájú fi lè wà. So ohun tó bani nínú jẹ́ tó bí àwọn olùkọ́ tá à ń sọ ní ọdún ní gbogbo 70s, ní gbogbo 80s yẹn náà ní orílẹ̀-èdè wa, kì í ṣe wípé bóyá bẹ́ẹ̀ ni pé bóyá owó gidi kan náà ni wọ́n ń rí, ṣùgbọ́n ohun ìdùnnú wọn ni wípé àwọn ọmọ tí wọ́n ń kọ́ wọ̀nyẹn, wọ́n ń jáde, wọ́n lọ ń ṣe oríire. Ṣùgbọ́n orílẹ̀-èdè wa ti débi tó dé ńsìn tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ tí wọ́n ń jáde ńsìn, Even àwọn olórí wa gan fúnra wọn sọ pé àwọn ọmọ wọn yẹn pé wọn ò lè jáde kẹ́ sọ wípé bóyá wọ́n ṣe pé bóyá wọ́n lè gbà wọ́n síṣẹ́. Wọn àwọn tó bá tiẹ̀ ní oríire bí wọ́n gbà wọ́n sílé, kò sí iléeṣẹ́ yẹn, bóyá iléeṣẹ́ epo rọ̀bì ọ̀ ní iléeṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ kọ́ wọn ni bí wọ́n ṣe ń ṣe Bí wọ́n ṣe ń ṣe.
Wọ́n ṣe ń ṣe é.
Ẹ wo orílẹ̀-èdè wa tó jẹ́ wípé a ní àwọn ilé ẹ̀kọ́ lóríṣiríṣi tí irú gbogbo ohun tá à ń ṣe ń bíbà yìí, àwọn tó ó ní àwọn tó jẹ́ wípé iṣẹ́ wọn gangan ni tí tó jẹ́ pé wọ́n ń kọ́ wọn. Ohun tí yẹn yé wa ni pé àwọn yẹn tí wọ́n bá fi máa jáde ní ilé ẹ̀kọ́ gíga, kò tiẹ̀ yẹ kó jẹ́ wípé ó sí ẹ̀kọ́ yẹ kán lọ kán dagbó ẹ ní ẹ̀kọ́ kankan mọ́. Ó yẹ kí wọ́n tiẹ̀ wọnú iṣẹ́. Irú àwọn tó yẹ kí wọ́n ṣe bí irú mass communication, àbáwọn tó yẹ pé àwọn tó tiẹ̀ ṣe English, gbogbo nǹkan yẹn ló ti kọ́ wọn. Ṣùgbọ́n ẹ máa rí wípé ilé orílẹ̀-èdè wa, àwọn tí wọ́n tiẹ̀ ṣe irú mass communication wọn, kò sí ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ wípé wọ́n tiẹ̀ ní irú studio báyìí tó jẹ́ wípé wọ́n ti lè fi kọ́ wọn láwọn nǹkan wọ̀nyẹn. Ohun tí wọ́n máa kọ́ wọn, tí wọ́n máa kọ́ wọn ní ẹ̀yìn tó ń pè ní theory, tí wọ́n máa kọ́ wọn lọ́ máa kọ́ wọn, tó jẹ́ pé tó bá ṣẹ̀ wá jáde tán, ẹni tó bá tiẹ̀ lóun gbé first class jáde láwọn ilé ẹ̀kọ́ wọ̀nyẹn, ó ṣẹ̀ṣẹ̀ máa lọ máa jókòó, máa lọ máa kọ́ ohun tó yẹ bí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan wọ̀nyí ni.
Ìmọ̀ lásán.
Ẹ máa rí pé ẹ̀yìn ọ̀rẹ̀yìn kò sí yàtọ̀ lẹ́ni tó lọ sí ilé ẹ̀kọ́ gíga àtẹni tí ò tiẹ̀ lọ, tó jẹ́ wípé ó ní àǹfààní láti wá sí iléeṣẹ́ báyìí, tó dẹ̀ jẹ́ wípé ó kọ́ àwọn nǹkan wọ̀nyẹn, tó dẹ̀ jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́.
Tí ò tiẹ̀ lọ rárá.
Ohun tí àwọn olùkọ́ ń jà fún ni ẹ lé a lè nàka àbùkù sáwọn olùkọ́ fún yẹn. Ìjọba, iṣẹ́ ìjọba ni láti rí wípé àwọn nǹkan wọ̀nyẹn pé ó wà ń bẹ̀. Ohun tí wọ́n ń jà fún nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ìjọba ò bá wá ṣe yẹn, tó dẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ àwọn olùkọ́ tí wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí ọdún 5, ọdún 3, ọdún 4, tó jẹ́ pé ìjọba ò ṣe nǹkan kan, ẹ̀yìn òrẹ́yìn ni wọ́n máa sọ pé ó dà ó pé bóyá ká pé ká kó gbá wọlé bóyá tí wọn bá dẹ̀ ṣe yẹn. Bí mo sọ lẹ́ẹ̀kan, láti bí ọdún 3 ń sìn ni wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ kan tí wọ́n sáré ní wọ́n yanṣẹ́ lódì, òun lẹ rí tí gbogbo àwọn ìjọba ń sá kiri. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ wọn tí ìgbésẹ̀ tí wọ́n gbé pé bóyá ó máa mú òpin dé bá, ṣùgbọ́n at least ó ṣáà ṣó pé wọ́n tiẹ̀ káràmásìkì.
Wọ́n ti ṣetán láti dá sí wọn.
Bóyá lẹ́yìn rẹ̀ tí wọ́n bá ní wọ́n máa ṣe nǹkan láàárín lórí nǹkan bí tó yẹ kán ṣe bí 100%, wọ́n lè ṣe bí 10%. Wọ́n á ní àṣà àti dá yín lóhùn. Lẹ́yìn tó bá ṣe 10%, wọ́n máa pariwo ẹ̀ pé a ti dá wọn lọ, a ti ṣe 10%, a ti ṣe. Wọn ò ní sọ pé 10%
Ẹ wá wọ́n ti ṣe gbẹ̀ tán.
Negotiation tún máa tẹ̀síwájú lórí 90% tó kù. Bóyá in the next 4-5 years, orí a tún máa padà sórí ibi táwa. So ọwọ́ ìjọba ni gbogbo ọ̀rọ̀ wà, kò sí lọ́wọ́ àwọn.
Ẹ ṣeun. Nígbà tí ìjọba tó wà lóde tí wọ́n ń ṣe ìpolongo, wọ́n sọ fún àwọn akẹ́kọ̀ọ́ pé àwọn yóò rí dájú pé iye ọdún tí ó yẹ kí wọ́n lò ni wọ́n lò, pé àwọn yóò gbé gbogbo ìgbésẹ̀, àwọn yóò sì sá ní ipá pé kò ní sí pé òṣìṣẹ́ àwọn olùkọ́ àbí àwọn kan daṣẹ́ sílẹ̀ tí yóò máa jẹ́ kí iye ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lò ó máa gùn kọjá bó ṣe yẹ. Ìyẹn ní ìlérí tí wọ́n ṣe. Àti nípa ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́wọ́ ìdúnàádúrà lélẹ́yìí tí mínísítà fún ètò ẹ̀kọ́ sọ pé àwọn pe àwọn tó jẹ́ pé alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, ilé ìṣèjọba ti ètò ẹ̀kọ́, ìyẹn Ministry for Education, gbogbo àwọn àjọ tó ní ṣe pẹ̀lú gbogbo òṣìṣẹ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga àti yunifásítì o, àti polytechnic o, àti College of Education. Wọ́n sì tún wá pe agbèfọ́ba àgbà, Attorney General, wọ́n pe ẹni tó jẹ́ apawówọlé àgbà, Accountant General, wọ́n pe àwọn tó wà ní ètò ìpín owó, RAMFAC, wọ́n pe àwọn náà. Wọ́n sọ pé gbogbo wọn ni wọ́n jọ máa jókòó, tí wọ́n jọ máa ṣe ìpàdé lórí bí wọ́n ṣe fi ọ̀nà àbáyọ pátápátá. Ṣùgbọ́n wọ́n wá fi ìkìlọ̀ kan kún. Wọ́n ní kì í ṣe pé àwọn fẹ́ dáhùn ìbéèrè àwọn àjọ olùkọ́ nìkan, pé ṣùgbọ́n àwọn fẹ́ gbé ìgbésẹ̀ tó jẹ́ pé láti lè rí wípé àwọn akẹ́kọ̀ọ́ ò pàdánù àwọn ọjọ́ tí wọ́n yẹ kí wọ́n lò nílé ẹ̀kọ́, àti wípé ètò ẹ̀kọ́ tó yẹ kí wọ́n gùn lé òun ni wọ́n ní àbáyọrí rẹ̀. Ṣé ẹ lérò wípé yóò ṣeé ṣe nígbà tí àwọn tí a dárúkọ wọ̀nyí tí wọ́n bá jókòó ní ìjókòó olóṣù kan tí wọ́n fẹ́ gbẹ́nu lé yìí, ṣé ẹ lérò pé yóò ṣeé ṣe?
Kò sí nǹkan tí ò lè ṣeé ṣe tí tó bá jẹ́ wípé ìjókòó yẹn pé wọ́n lọ jókòó pẹ̀lú òótọ́ inú. Ṣùgbọ́n ẹ máa rí wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé ní orílẹ̀-èdè wa tí gbogbo àwọn àjọ tẹ́ ẹ dárúkọ wọ̀nyẹn tí wọ́n ti jókòó.
Ọdún 2011 fún àpẹẹrẹ, àwọn gbogbo àwọn olórí orílẹ̀-èdè fúnra ẹ̀ tí ẹ̀ bá wọn jókòó, ìyẹn Jonathan gbà yẹn, ó wà lórí ìjókòó yẹn fúnra wọn.
Gẹ́gẹ́ bí olùkọ́ ilé ẹ̀kọ́ gíga nígbà òun náà ti jẹ́
olórí orílẹ̀-èdè ńgbà yẹn ni.
Ṣùgbọ́n ó ti fìgbà kan jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga.
So ṣùgbọ́n kò sí ìjókòó yẹn kò lè ní ìlọsíwájú kankan tó bá jẹ́ wípé kì í ṣe ìjókòó láti wípé ká mú òpin dé bá gbogbo ọ̀rọ̀ tó jẹ́ wípé ó wà nílẹ̀. So kì í ṣe àkọ́kọ́, kì í mi ò èmi fúnra mi ò nígbàgbọ́ pé bóyá ìjọba tó, pàápàá ìjọba tó wà ńbẹ̀ ń sìn, mi ò nígbàgbọ́ wípé bóyá wọ́n lè ṣe. Èmi nígbàgbọ́ wípé àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé wọ̀nyí lórí wípé torí pé ìdìbò ọdún 2027 wípé ó ti súnmọ́ ni. Ẹ má gbàgbé wípé wọ́n á ní pé tá a bá fẹ́, wọ́n á ní pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Téèyàn bá sọ̀rọ̀ kan, ẹ má gbọ́rọ̀ yẹn nìkan, ẹ lọ wo àkọsẹ̀jayé ohun tẹ́nìyẹn ti ṣe sẹ́yìn. Nígbà tí gómìnà Tinubu, ìyá ààrẹ Tinubu tí wọ́n jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó, ẹ má gbàgbé pé gómìnà tí wọ́n ń sọ ní ọdún 2020 tó ń sọ ńgbà yẹn, ọdún 2019 ni wọ́n ń sọ ńgbà yẹn. Tẹ́ ẹ sọ pé wọ́n sọ pé ọdún 4 máa jẹ́ ọdún 4 o, nǹkan báyìí máa ṣe báyìí o. Ṣùgbọ́n nígbà táwọn fúnra wọn jẹ́ gómìnà, ẹ máa rí wípé àwọn ìjọba, àwọn ilé ẹ̀kọ́ ti girama nípínlẹ̀ Èkó àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lóye oṣù tí wọ́n, ó lóye ẹgbẹ̀lẹ́gbẹ̀ oṣù tí wọ́n fi jókòó sílé lórí ọ̀rọ̀ wípé ìjọba ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe láti mú ìdàgbàsókè bá wọn ilé ẹ̀kọ́ wọ̀nyẹn. Nítorí náà kò jẹ́ kó yá sí mi lára pé bóyá ìyàtọ̀ mọ́ wa. Má dẹ̀ gbàgbé, kì í ṣe ìsìn lọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀. Ìjọba tó wà lórí àléfà ń sìn, wọ́n ti wà lórí àléfà láti ọdún 2023. Negotiation yẹn dẹ̀ ti ń lọ kó tó di ìgbà yẹn. Ń sìn gbà tíjọba yẹn dẹ̀ tún wá dé, ìtẹ̀síwájú tún wà pẹ̀lú negotiation. Ó ṣe wá jẹ́ ìsìn tí àjọ ni wọ́n daṣẹ́lẹ̀ ni wọ́n ṣe wà máa ní dá o, gbogbo oníkálukú máa jókòó. Ẹ má làbí mo sọ lẹ́ẹ̀kan, kì í ṣe pé bóyá àwọn àjọ akẹ́kọ̀ọ́ ò ní wípé bóyá kí ọdún 4 yẹn kó má jẹ́ ọdún 4, ṣùgbọ́n ohun tí wọ́n sọ ni wípé kì í ṣe kọ́mọ kàn jáde ní abẹ́ òbí kó lọ sí ilé ẹ̀kọ́ gíga kó jẹ́ wípé bó ṣe lọ bẹ́ẹ̀ náà ló ṣe bọ̀. Ó gbọ́dọ̀ jáde láti ilé ẹ̀kọ́ yẹn, kó jáde pẹ̀lú àwọn ìmọ̀ àti òye tó jẹ́ wípé ó máa lè sọ wípé ohun tóun lọ ṣe rè, ohun tóun lọ ṣe rè. Ìjọba àpapọ̀ ló ní ẹ̀tọ́, àtàwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n ní àṣẹ láti àmì ni wọ́n ní ẹ̀tọ́, torí àwọn ni wọ́n ní owó láti ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Tí àwọn ìjọba ò bá ṣetán láti sọ òótọ́, láti ṣe ohun tó yẹ kí ó tọ́, gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé ó le. Àwọn ìjọba mọ ohun tí ó tọ́, wọ́n mọ ohun tí ó yẹ kí wọ́n ṣe. Láti ọdún 1999 ló jẹ́ wípé àwọn àjọ àgbáyé, UNESCO, United Nations of Education, Scientific and Cultural Organization, tí wọ́n ti jáde, tí wọ́n ti ní ó dà ó pé ẹ̀yin orílẹ̀-èdè tẹ́ ń dàgbàsókè, pé kí ìdàgbàsókè kí ó lè wà ńgbà yẹn ni wọ́n jáde ní àwọn ìjọba wa jáde pẹ̀lú Vision 2020. Ohun tí yẹn mean ni wípé ní ọdún 2020 o, pé ìdàgbàsókè máa ti wà ní gbogbo ẹ̀ka ní orílẹ̀-èdè wa, pé kò ní séèyàn tó jẹ́ wípé kò ní jí tí ò ní rí iṣẹ́ gidi, tí ò ní rí iṣẹ́ gidi ṣe. Wọ́n wá ní ó dá o pé àjọ UNESCO wá ní ó dá o pé àbá tẹ́ ẹ dá o, àbá gidi ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kí ìlọsíwájú yìí kí ó wà, pé ẹ gbọ́dọ̀ rí wípé láti ọdún 1999 yìí o, pé 26 ìdá, ẹ má bínú pé mò ń sọ òyìnbó tó pọ̀, pé ìdá
25,
ìdá 26, 26% annual budget wa ní ètò ìṣúná wa ní ọdọọdún, pé ó gbọ́dọ̀ máa lọ sí ètò ẹ̀kọ́, pé ìdá 14 owó wa, pé ó gbọ́dọ̀ máa lọ sí ti ètò ìlera. Wọ́n pín àwọn ọ̀nà yẹn bẹ́yẹn. Wọ́n á ní pé lẹ́yìn ọ̀rẹ́ wọ́n mọ̀ pé ẹni láti sanwó fáwọn olóṣèlú o, ṣùgbọ́n ẹ rí wípé gbogbo owó tá ẹ máa sanwó fáwọn olóṣèlú, pé ìdá 8 péré ló gbọ́dọ̀ lọ sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tẹ́ bá rí láti ọdún yẹn ń sìn, ìjọba tó jẹ́ wípé ó tiẹ̀ tó jẹ́ wípé ó fi owó tó pọ̀ jù sí ètò ẹ̀kọ́ láti ìgbà yẹn, òun ni ìjọba Yar'Adua. Ìjọba Yar'Adua dẹ̀rẹ́ kí yẹ kó bóyá òun náà gbede ìpele yẹn ọdún kan, at least ó ṣàfiṣe ìdá 13%, 13 nígbà yẹn.
13.
Gbogbo àwọn ìjọba tó kù bí kán máa fi 7%, 8%, 9%. So wọ́n mọ ohun tí ó yẹ kí wọ́n ṣe. 2020 ti di ọdún 5 sẹ́yìn ńsìn, a sì wà níbi tí a wà ńsìn. Wọ́n tún ṣe Vision 2032.
Bọ̀ ṣùgbọ́n àmọ̀ wípé 2025 la wà, bí alẹ́ ṣe máa rí àárọ̀ Ọ̀sán ló yẹ ká ti mọ̀.
Láti máa mọ̀.
2025, ó kù ọdún 7. Nígbà tó bá kù bí ọdún 5 sí, tó bá kù bí ọdún 2, ìjọba wọn tún máa jáde pé ó dáa, wọ́n ti ń sọ̀rọ̀ lórí agenda 2063 díẹ̀díẹ̀ nsìn. Bá ṣe máa máa sún ọjọ́ ibi sí iwájú nìyẹn.
Iwájú.
So tíjọ ìjọba wa mọ ohun tí ó yẹ kí wọ́n ṣe tí wọ́n bá fẹ́ ṣe, ṣùgbọ́n ń sìn máa rí wípé bíi ó fẹ́ẹ̀ tó bí 50 ètò ìṣúná wa ló ń lọ sórí bí wọ́n ṣe ń sanwó àwọn olóṣèlú, bí wọ́n ṣe ń ṣètò ti ara wọn. Gbogbo ohun tó lè mú ìdàgbàsókè bá ìlú, gbogbo nǹkan wọ̀nyí ló jẹ́ wípé wọ́n ti tó yẹ pé wọ́n ti tì sí ẹ̀yìn. Tíjọba ò bá ṣe tán, kì í ṣe pé kí wọ́n jókòó nìkan, kì í ṣe pé bóyá kí wọ́n jókòó, wọ́n gbọ́dọ̀ rí wípé wọ́n ṣe òótọ́ inú onímọ̀ ní mi ò ní confidence nínú ìjọba yìí pé bóyá wọ́n ṣetán láti ṣe ohun tí ó tọ́, torí tí wọ́n bá ṣetán láti ọdún tí ó kọjá, ó yẹ kó ti yí kán tó gbà pé ó dá o, pé a ti rí wípé àṣẹ ohun tó yẹ kó tọ́ sẹ́yìn o, pé 30, ìdá 30 nínú ètò ìṣúná ó ń lọ sí ti ètò ẹ̀kọ́. Kì í ṣe ohun tá à ń sọ yìí ni la máa máa sọ. Ṣùgbọ́n tí wọn ò bá ṣe yẹn, mi ní confidence nínú wọn wípé bóyá wọ́n ṣetán láti ṣe ohun tí ó tọ́. Kò sí jókòó tí gbogbo wọn lè jókòó tí wọn ò bá ṣetán láti wípé kí wọ́n address ohun táwọn olóyìnbó pè ní structural problem, tó jẹ́ wípé ó lead to àwọn nǹkan tó wà ńlẹ̀ ńsìn kò lè sí lọ síwájú. Mo sọ lẹ́ẹ̀kan, ìjọba mọ ohun tí ó tọ́, wọ́n mọ ohun tí ó yẹ tí wọ́n bá fi, ṣùgbọ́n bóyá wọ́n máa ṣe ìyẹn ni ìbéèrè míì tó jẹ́ wípé ó wà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin aráalé tó. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, ẹ fẹ́ dàbí ẹni pé kò sí ẹni tí ò mọ ohun tó tọ́ o, ó kàn dúró de ẹni tí ó wàá sọ fún ni. Bẹ́ẹ̀ ni kò sì sí ẹni tí òótọ́ farasin fún, irú onítọ̀hún kàn dúró de ẹni tí yóò pe àkíyèsí rẹ̀ sí nísàn-án. Gẹ́gẹ́ bí àlejò wa ti sọ, ohun tí wọ́n rò lọ́kàn wọn nínú èròǹgbà ọkàn wọn ni wípé gbogbo ohun tó wà ńlẹ̀ láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga àti bí wọ́n ti ń gùn lé ìyanṣẹ́lódì, wọ́n mọ̀ pé ó yẹ kí òótọ́ ọ̀rọ̀ ọ̀hún ó hàn sí àwọn méjèèjì, ó sì yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ tó tọ́ láti rí wípé wọ́n ṣe eléyìí tí ó yẹ kí ètò ẹ̀kọ́ wa o kó máa gúnrégé ni o, àti pé kó má bàa mẹ́ẹ̀dì mẹ́rí ní bí a ti ṣe ń bá a bọ̀ yìí. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fáwọn ará ilé.
Ẹ ṣeun lóòtú, orúkọ mi ní Stephen Adéwálé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ pé ẹ wáàyè ní ọ̀pọ̀lọpọ̀ bí ọwọ́ ti dí láti bá wa kópa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ǹjẹ́ bí a bá tún ránṣẹ́ sí yín,
bẹ́ẹ̀ ni olóòtú, a máa wà bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun Bá mi dágbére fáwọn ará ilé.
Ó Bímbọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ti darapọ̀ mọ́ àjẹgbádùn ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Mo nígbàgbọ́ wípé ẹ ti kọ́ ọ̀rọ̀ ọgbọ́n látara ohun tí àlejò wa bá wa sọ. Ó ṣe pàtàkì o, ibi tó bá kan àwa náà gẹ́gẹ́ bí ará ìlú, ẹ jẹ́ ká ṣe é kó ba lè rí bó ti yẹ kó rí. Níbí náà ni a máa fi àdágbá ètò tòní rọ̀ sí. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun Azam tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi, léyìí tí ó máa fi dìwò yí ọ̀la láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin la ó máa bá ọ, àwa náà ni ó máa wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní àǹfààní tó gbòòrò láti wá sójú ìwòran yín fún tòní. A fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, àwọn ilé ìjọsìn, àwọn iléèwé láti gbé ìpolówó ọjà iṣẹ́ yín àti àwọn ilé ìjọsìn àti iléèwé yín wá sí orí ìkànnì Kaftan Television. Bẹ́ẹ̀ ni kí ẹ bá wa dòwò pọ̀. Ẹ lè pe ìkan nínú àwọn nọ́mbà tó wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì mọ̀ pé tí ẹ bá ti pè wá, dúndùn báyìí òun náà ni ọ̀sán oṣù. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti Free to Air Decoder àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún gbogbo wa o. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ báyìí a ó máa fi òní ṣe ìlọ, a ó tó padà lọ́jọ́ míì. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire.
Àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.